Ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, mo kí yín o. Ó ti ṣẹlẹ̀ o. Àwọn ènìyàn mi kan wọn a máa sọ wípé ó rúgbó bọ̀ o, ṣùgbọ́n lélẹ́yìí tí mo mú wá fún yín yìí ní fídíò tí mo fẹ́ kẹ́ ẹ wò yìí, ó ti rúgbó dé, ó ti rú igbó dé. Ọ̀rọ̀ nípa àwọn Fúlàní ọmọ Usman Dan Fodio tí wọ́n fi ẹ̀sìn Islam bojú pẹ̀lú àwa ọmọ Yorùbá tí wọ́n ń ṣe wá ní láabi, àwọn ni mo mú fídíò wọn wá láàárọ̀ yìí. Mo wá pe ẹ̀yin ọlọ́gbọ́n olóye ọmọ ọkọ kóòtù ilẹ̀ kóòtù òjíire ilẹ̀ Yorùbá, ẹ̀yin ni mo pè sí fídíò yìí láàárọ̀ yìí, tàbí lọ́sàn-án tàbí lálẹ́ yìí, níbikíbi tó bá bá yín. Mo pè yín láti wá wo fídíò yìí àti láti gbé fídíò yìí rìnrìn àjò kó débi tí àwọn ọmọ ìyá wa wà nínú ẹ̀sìn Islam, torí a gbọ́ dáadáa. Ẹ̀yin bàbá wa tẹ́ jẹ́ ọmọ Yorùbá, tí ìyá yín jẹ́ Yorùbá, tí bàbá yín jẹ́ Yorùbá, tó pé ilẹ̀ Yorùbá náà forí ni wọ́n forí yín sọ. Mo mọ̀ pé ẹ ń sọ fún wa wípé ẹ̀sìn Muslim ti wà, ẹ̀sìn Islam ti wà kí àwọn apànìyàn yìí kí wọ́n tó dé. Ah! Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ fídíò yìí, mo fẹ́ kẹ́ ẹ wo fídíò yìí, kẹ́yìn náà lè rí ìta ń sọ, kẹ́ ẹ lè mọ̀ pé eléyìí ò ń ṣe ìjà ẹ̀sìn, bí kò ṣe wípé wọ́n ń sọ ní ìsọ pé ìjà ẹ̀sìn, ká má bàa lè mọ nǹkan tá à ń ṣe, ká má bàa lè mọ nǹkan tá à ń sọ. Ẹ lè mọ̀ wípé àwọn aráabí gbogbo ọ̀nà ni wọ́n fẹ́ fi gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ wa o. Ọ̀rọ̀ ọba Ghandi yìí àti ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ̀yin ènìyàn mi, ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló tún fáwọn ọmọ Yorùbá, ní pàtàkì láwa tí a jẹ́ ẹlẹ́sìn Islam? Ó jẹ́ ká mọ ìyàtọ̀ láàrin àwa ọmọ Yorùbá gangan tá a gbẹ̀sìn lọ́wọ́ àti àwọn ọmọ Usman Dan Fodio tí wọ́n gbẹ̀sìn yẹn lọ́wọ́ àti mission wọn lé àwa gangan tá a jọ ń ṣe ẹ̀sìn yẹn lé wa lórí. Èmi mọ̀ pé tí ẹ bá wo fídíò yìí, ẹ̀yin olóyè ọmọ Yorùbá tí ẹ kì í fẹ́ kí ogun ó gba ilẹ̀ bàbá yín lọ́wọ́ yín, tí ẹ kì í fẹ́ kí àjòjì ó gba ilẹ̀ bàbá yín lọ́wọ́ yín, mo mọ̀ pé ẹ rí nǹkan sọ tí ẹ bá wo fídíò yìí tán. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi wo fídíò yìí.
Bàbá ńlá ọkọ bá yọ.
Lálẹ́ àwọn oní tẹlifíṣàn.
Wọ́n láwọn oní tẹlifíṣàn.
Ẹ̀jẹ̀ wa ṣé kìí fẹ́ wo ọmọ gọ̀?
Ṣé kìí ṣe pé wo òmùgọ̀?
Wọ́n ní kí n ságbà wọn.
Wọ́n ní kí àwọn ṣàgbà wọn.
Ìjẹ́ kí ló dé?
Ǹjẹ́ kí ló dé?
Wọ́n ní ọ̀rọ̀ ọlọ́ba àti lèmọ́mù ńlẹ̀.
Wọ́n ní ọ̀rọ̀ ọlọ́ba àti lèmọ́mù ńlẹ̀ Yorùbá.
Wọ́n kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan ṣo.
Bàbá ní kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan ṣo. Kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan ṣo.
Gbogbo ayé ni o.
Bàbá ní gbogbo ayé ni.
Wá nígbẹ̀yìn láì ṣòpin.
Bàbá nígbẹ̀yìn láì ṣòpin.
Wọ́n ní àwọn wo ẹni tó pẹ́rẹ́ lọ́ba yẹn.
Bàbá ní àwọn ẹni tó pẹ́rẹ́ lọ́ba yẹn.
Tó bá yẹ kínú bí wa.
Tó bá yẹ kínú bí àwọn bàbá.
Èmi kì í ṣe lèmọ́mù lásán, àfáà gidi ni mí.
Àwa láwọn kì í ṣe lèmọ́mù lásán, àfáà gidi ni tó mọ̀ nípa ohun tó ń ṣe.
Lẹ́yìn ìgbà tí kò ní kú sórí ọba tán, àwọn àrọ́mọdọ́mọ ò tún ní ìjọba mọ́ l'Ògbómọ̀ṣọ́.
Lẹ́yìn ìgbà tí kò ní kú sórí ọba mọ́, àrọ́mọdọ́mọ ò tún ní ìjọba mọ́ l'Ógbómọ̀ṣọ́.
Ẹni bá wo, èmi ò mọ ohun tó ń pè ní.
Náà.
Mú mi mọ̀ ń pè ní YouTube.
Bàbá láwọn ọmọ tó ń pè ní YouTube.
Àwọn èèyàn wá sọ wípé ọ̀rọ̀ yẹn ṣé kò pọ̀ mú ní kò
Àwa náà jáde gbé ní ọ̀rọ̀ àwọn èèyàn lọ́kọ̀ ọ̀rọ̀ yẹn ṣé kò pọ̀ jù, àwọn ní kò tí ì tó. Kò tí ì tó.
À demonstrate tó ń jà fà fún.
À demonstrate tó ń jà fà fún.
Mú kí lè mọ́mú ṣe.
Wọ́n kì í ṣe wọ́n tí wọ́n fọwọ́ parí yìí.
Kò sí tó jọ.
Kò sí tó jọ. Kò sí tó jọ rárá.
A sì máa wò bóyá a tún tẹ̀síwájú.
Ká sì máa wò bóyá yóò tún tẹ̀síwájú.
Nínú
Nínú ìgbésẹ̀.
Àwa ní kọ́ ló ń yọ kú ńbẹ.
Àwọn bàbá wa ní kọ́lọ́hún kó yọ kú òun bẹ́ẹ̀.
Àwọn àdọ́mọdọ́mọ ẹ̀ kọ́ má jọba, kọ́ má jẹ́ nǹkan kan.
Àwọn bàbá ó tún ní kọ́lọ́hún ó dákun kó gbẹ́sẹ̀ lé gbogbo àrọ́mọdọ́mọ ẹ̀, yàtọ̀ sí pé wọn ò níjọba mọ́ l'Ógbómọ̀ṣọ́, kí wọ́n káwọn kọ́ má tún jẹ́ nǹkan kan mọ́.
Bó ṣe máa rí nìyẹn.
Àwọn ní bó ṣe máa rí nìyẹn.
Àmọ́ bóyá máa rí bẹ́ẹ̀, kò sí nínú tiwa o.
Bàbá ní àmọ̀ bóyá ó máa rí bẹ́ẹ̀, wọ́n ní kò sí nínú tẹ̀tẹ̀ àwọn bàbá. Bóyá kú òun bẹ́ẹ̀, ilmul yakin, ainul yakin, hakul yakin.
Ìkan náà bàbá wa.
Nǹkan náà bàbá wa.
Wọ́n ń pè ní Salimọ́nù Aké.
Wọ́n ń pè ní Salmanu Ake, Ìlọrin ni wọ́n.
Tó ń bá ń rí láwùlì máa kú sí.
Tóun bá ń lọ́rìn màfúùsì.
Á ní kí àwọn mọ̀lẹ́kà olílé kú òun wájú rẹ̀.
Á ní káwọn mọ̀lẹ́kà ó lé ẹkún wájú rẹ̀, kí wọ́n lé ẹkún wájú Ọlọ́run.
Á wà á tún kọ́ sọ́ ọ́dọ̀mọ náà.
Á tún wá ní kí wọ́n sọ ọdọmọ náà.
Bó ṣe rí nu ni o.
Bó ṣe rí nu ni.
Ẹni tí ó ń tàpá sí àfa ìjọ náà lọ́hùn.
Ẹni tó ń tàpá sáàfà ńjọ́ náà lọ́hùn.
Àmọ́ mọ́ bí tí òun àtàwọn àlọ́mọdọ́mọ ẹ̀ wá dé ní.
Òun àtàwọn àrọ́mọdọ́mọ ẹ̀, àwọn ibi tí wọ́n wà dòní. Bẹ́ẹ̀ ni Ọlọ́run máa ṣe fún yín lórí àwọn ọ̀tá yín. Walahum azabu jahannama walahum azabul hariq.
Gbólóhùn tó máa gbé kó wájú Ọlọ́run.
Àwọn ẹ̀gbọ́n ẹ̀gbá ní gbólóhùn tí ó gbé kó wájú Ọlọ́run nìyẹn. Nípa báyìí
Má fi bẹ́ẹ̀ dá yín dúró.
Naam.
Ká má fi bẹ́ẹ̀ dá
Ká má fi bẹ́ẹ̀ dá àwọn ìmọ̀ Ògbómọ̀ṣọ́ àti gbogbo àwọn jàmọ́ dúró.
Oríire tí bá ní kalẹ̀.
Oríire tí bá ní kalẹ̀.
Láti orí bàbá wa ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Látòrí àwọn ìmọ̀ àga gbogbo ìlú Ògbómọ̀ṣọ́.
Lọ lórí gbogbo ẹ̀yin àbáàbù.
Lọ́dún ní gbogbo ẹ̀yin olólùfẹ́ wọn tẹ́ wà nínú cabinet.
Ọlọ́run.
Ọlọ́run.
Kódà tí ò sínú Tó bá ti ń jẹ́ olùfẹ́.
Kódà tí ò sí nínú cabinet. Tó bá ti ń jẹ́ olólùfẹ́ sí àwọn ìmọ̀ gbogbo Ògbómọ̀ṣọ́.
Ìdùnnú tí bá ní kalẹ̀.
Ìdùnnú tí bá ní kalẹ̀.
Kódà bí ò sínú ẹrù yín tẹ́lẹ̀.
Kódà bí ò sí nínú ẹrù yín tẹ́lẹ̀.
Ọlọ́run
Ọlọ́run á dì mọ́nú ẹrù fún yín.
Kò ì tí ì tán síbẹ̀ o. Ẹ má gbà pé ó ti tán síbẹ̀ o. Ó sì tún ní fídíò kan tí mo fẹ́ fún yín. Ṣé ẹ̀yin náà gbọ́ nǹkan tí àgbà Fúlàní tó ti pẹ́ ní ilẹ̀ Yorùbá? Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ sí ọba aládé? Mo ní ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ tó sọ sí ọba aládé ilẹ̀ Yorùbá, ilẹ̀ kóòtù òjíire? Ẹ̀yin èèyàn mi, wọ́n ní tá a bá tarí ara ilé ẹni lọ́pọ̀, a lè ríra lọ́wọ́n o. Ẹ gbàgbé nípa pé ọba ṣe báyìí, ọba ṣe báyìí, no. Ẹ jẹ́ á gbèjà ara wa níbi tó ti yẹ ká gbèjà ara wa. A lè máa nọmọlé ká máa nà fara àta. Ẹ wo ìtàn ẹ, ṣé ìtàn Mósè ni? Torí ẹni tó ń bára ìlú ẹ̀jà, torí pé ah, tí bá fi bọ̀bọ́ yìí sílẹ̀, ó máa pa ọmọ ìlú mi. Ó dẹ̀ wọ́n ìtàn kan sọ pé ó gbé òkúta, ó là mọ́ lórí, ó pa ẹni yẹn torí ọmọ ìlú ẹ̀. Òun náà ló fi jáde láàfin, tó fi jáde lọ. Síbẹ̀síbẹ̀, ẹ mo tún fẹ́ kẹ́ ẹ padà mọ̀ nínú ìtàn yẹn gẹ́gẹ́ bọ́n ṣe sọ ìtàn Ísírẹ́lì yẹn tí wọ́n gbé wá sílẹ̀ Yorùbá yẹn, ó sọ ń bẹ̀ pé òun lolódùmọ̀, òun ni Olódùmarè tún padà lò láti lọ yọ àwọn yẹn kúrò lóko ẹrú. Ṣé a sọ pé Olódùmarè rí i pé ó pààyàn? Olódùmarè wò níwò pé n tó yẹ kó ṣe ló ṣe yẹn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni mo ṣe fẹ́ kẹ́ jẹ́ kájọ treat ọ̀rọ̀ tó wà lẹ́yìn pẹ̀lú àwọn mùsùlùmí tí wọ́n fi ẹ̀sìn wọn da oṣù ìṣẹ̀ṣe wa bolẹ̀, da kọ́ṣọ̀ wa bolẹ̀, da àṣà àti ìṣe wa bolẹ̀. Òun làwa náà gbọ́dọ̀ lò lọ́wọ́ tá a wà yìí. Ṣe bẹ́ẹ̀ gbọ́ nǹkan tó sọ? Òun á sọ wípé lẹ́yìn ìgbà tó bá kú sórí àpèrè yẹn, ìrandíran ọmọ ẹ̀ ò tún níjọba mọ́. Fúlàní ni o, Fúlàní ni o. Bó ṣe wà yẹn sìn, ó ṣeé ṣe káwọn ọmọ ẹ̀kọ́ ti wà nínú ètò òṣèlú ìlú yẹn. Ọmọ Fúlàní ni o. Náà báwo làwọn Fúlàní yìí ṣe wọ̀ wá lára? Báwo ni wọ́n ṣe wọ̀ wá lára? Ọ̀nà wo gan ni wọ́n gbà wọ̀ wá lára báyìí tó fi wá di pé wọ́n ń gapá lé wa lórí, tó fi wá di pé ọwọ́ wa ò wá fẹ́ ká wọn mọ́? Báwo ni wọ́n ṣe wọlé Yorùbá? Ọ̀nà wo ni wọ́n gbà wọlé sí ilẹ̀ tí wọ́n gbà wọlé sí Yorùbá lára? Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀ dáadáa.
Lórí imam, mo sọ lẹ́ẹ̀kan, mo ní lórí ọ̀rọ̀ imam àti Ọba Ghandi yìí, àṣírí Fúlàní tú gan nínú ẹ̀sìn Islam. Ó tú gan, ó tú gidi gan. Ó jẹ́ ká mọ̀ wípé gbogbo àwọn tó jẹ́ Fúlàní nínú ẹ̀sìn Islam, wọn ò gbé peace lọ́wọ́, wọn ò dẹ̀ wá with peace. Wọ́n wá togun-togun tí bàbá Usman Dan Fodio ṣe nílùú ilẹ̀ Haúsá. The same mission yẹn ni wọ́n ṣe ń carry lọ, tó fẹ́ make sure pé wọ́n accomplish ẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin èèyàn mi, ẹ wo bí ọ̀nà táwọn guys ń gbà wọlé sí wa lára. Ẹ wo fídíò yìí.
Àtàwọn tí nínú speech mẹ́rin pé mo sọ̀rọ̀ pé àwọn mẹ́ta kan wà tí àwọn náà tún pera wọn ní Ayílára nínú ilé tiwa, tí wọn kì í ṣe ọmọ bíbí inú ilé wa. Nínú wọn, àwọn tó wà tá à ń pè ní Ayílára by slavery. Àwọn yẹn, ẹrú ni làwọn bàbá wọn máa ń ṣe fún wa nínú ilé wa, torí pé ilé wa ilé ọba ni, torí pé a wà lára ìdílé tí ń jẹ oyè Oníkòyí ní Ìkòyí ilé lórí local government. So àwọn bàbá àwọn tá à ń sọ yìí, àwọn bàbá wa, àwọn bàbá wọn, wọ́n jẹ́ ẹrú fáwọn bàbá tiwa tí wọ́n máa ń rán wọn sẹ́ káàkiri. Ṣùgbọ́n láyé tàwa yìí sìn àyè tó kò sẹ́rú mọ́, automatically àwọn náà sọ̀rọ̀ àwọn di ọmọ inú ilé Ayílára, wọ́n pèrè àwọn Ayílára. Bákan náà, a dẹ̀ tún ní àwọn tó ń wá kéwú nínú ilé wa, because ilé àpá ni. Àwọn míì wá ké, àwọn tó wá kéwú yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn tó wá ní kí n máa dárúkọ wọn, máa dárúkọ wọn sí, tó jẹ́ pé àwọn náà padà wá sí ilé Ayílára, tí wọ́n padà wá jókòó pé àwọn ọ̀lọ́lé bàbá àwọn mọ́, ilé àpá àwọn ni àwọn ó jókòó sí. A sì rí inú wọn tó yẹ pé àwọn míì wọ́n ṣe pẹ́ tó kódà wọ́n gbéyàwó fáwọn míì nínú ilé wa láwọn bàbá wa. At the end of the day, wọ́n padà sílé wọn. Bákan náà, a tún ní àwọn ọ̀rẹ́ tí wọ́n bá àwọn bàbá bàbá wa ṣe, tó jẹ́ pé látàrí pé wọ́n gba ẹ̀sìn Islam, wọ́n decide fáwọn ò ní padà sí inú ilé àwọn mọ́, wọ́n bá wa jókòó. Wọ́n for the fact that pé a gbà wọ́n láyè kó wà nínú ilé wa, ìyẹn ò sọ wípé ogún tó jẹ́ ogún àwọn bàbá tiwa tí à ń pè ní oyè Oníkòyí àti oyè lèmọ́mù, kò sọ fún wọn wípé àtà, kò sọ fún wọn wípé wọ́n lẹ́tọ̀ọ́ sí, because wọ́n ti sọ ọmọ ilé Ayílára. Lọ́pọ̀lọpọ̀ gbà, wọ́n máa ń fẹ́ go beyond their boundaries, but ìtàn, a máa ń fi ìtàn pè wọ́n padà pé ṣé ẹ ti gbà wípé ṣe jẹ́ ni. Tá a bá ti sọ yẹn lásán, ibi tí wọn ò rórí sí, wọn á ti ronú kọjá bẹ̀. Wọ́n lè hàn ká ọ̀rọ̀ ìbáwọn pípọ̀ yìí láwọn ti kalẹ̀. Èyí tó jẹ́ ìyàlẹ́nu fún wa ni pé ọ̀rọ̀ ó ṣe ìmáàmù, ṣe ìmáàmù l'Ógbómọ̀ṣọ́, kí ìmáàmù tó kàn wá nílé Ayílára l'Ógbómọ̀ṣọ́ láti nǹkan bíi 2016, àṣé àwọn tí wọ́n ń ṣe ara wa, tí wọ́n ń ṣe Ayílára yìí, àṣé wọ́n ti ń ṣe another inner meeting ní lẹ́yìn tí wọ́n ti ń plan wípé tí ìmáàmù tó wà bẹ́ẹ̀ lánàá yẹn bá ti kúrò, ilé Ayílára ló ń bọ̀. So wọ́n ti plan everything kalẹ̀ débi wípé bàbá kan kí fọwọ́ bọ̀ láṣìírí nínú wọn, èyí sọ wípé tí ìmáàmù ìbá máa jẹ lẹ́yìn inú ilé àwọn, torí náà ẹni tó ní master degree ló gbọ́dọ̀ jẹ́. So automatically, nígbà tá a ṣe findings wa àti wáyé pé lórí àwọn plan tí wọ́n ti ní kalẹ̀, tí wọ́n ti ṣe, ẹni tí wọ́n fẹ́ lò yìí tó wà lórí ipò yìí tí wọ́n ti ní plan lórí, wọ́n ti béèrè pé kí ni qualification rẹ̀. So wọ́n ti mọ̀ pé masters ló ní lọ́wọ́ nígbà yẹn náà lọ́hùn. So wọ́n ti bẹ̀rẹ̀ sí rin àwọn irin kan lábẹ́nú. Àtìgbà tí bàbá yẹn kú tán la ṣèwádìí sọ wáyé pé ní meeting ilé wa ní tọ̀ ẹnìkan tí ń jẹ́ tẹ́lẹ̀ àtò, torí náà òkun ni àwọn fẹ́ lò láti ṣe ìmáàmù l'Ógbómọ̀ṣọ́. Gbogbo ilé wa yàtọ̀ pé à ká ní jẹ́ tẹ́lẹ̀ à, níbo ní ti ń bọ̀, níbo ló ti ń bọ̀? So wọn ò rí ẹsẹ̀ sọ̀tọ̀ bí nígbà yẹn. Later, wọ́n sàtún plan kìíní yẹn, wọ́n sàn plan rẹ̀, wọ́n sàn plan rẹ̀. Asàtún béèrè pé nínú sàtẹ́ ìdárúkọ yìí, ọmọ ilé wo ni, ìkángun wo ni? Because ìkángun méjèèjì tó jẹ́ Ayílára, wàláhì, gbogbo wa ládára mọ̀. Gbogbo àwọn bàbá wa sì dá ọmọ ẹnì kọ̀ọ̀kan, wọ́n dá wọn mọ̀. Débi yìí pé bàbá tó bí èmi, ìyẹn former principal ní l'Ógbómọ̀ṣọ́ ẹ́, so tó wà l'Ógbómọ̀ṣọ́, ẹni tó gbé ọmọ táwọn wí tó gbé wá. Ok, later on, wọ́n ṣàdọ̀gbọ́n àṣàgídí a protest. Níbi tá a ti protest, wọn ò jẹ́ ká ní access sí bàbá ṣọ́ wọn àná títí tí bàbá yẹn fi kú ní 21 days síra wọn ni. Nígbà tí bàbá yẹn tún kú tán, tí wọ́n ṣe installation, tí wọ́n ṣe everything tán, a sì keep on láti máa agitate pé ẹni yéé sọmọ nínú ilé wa sẹ́, ẹni yéé sọmọ nínú ilé wa sẹ́. Bọ́ kàkà tó fi ṣe bẹ́ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ara wa ni, wọ́n bẹ̀rẹ̀ sí mú ọlọ́pàá, wọ́n fi ń gbé wa níbí, wọ́n fi ń gbé wa lọ́n. Débi wípé ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn àgbàlagbà nínú ilé Ayílára tí wọ́n wà níbí báyìí, fídíò clip yẹn wà níbi tí a bá nídẹ̀ ẹ́ẹ̀dì kan ṣe nínú bàbá yẹn kò sí.
Fídíò yẹn lẹsẹ̀ wò tán yẹn o. Ṣebí ẹ rí ọ̀nà tí àwọn Fúlàní yìí tí wọ́n gbà láti wọlé sí wa lára. Ẹrú ni wọ́n, ẹrú ni wọ́n. Wọ́n dẹ̀ disguise bẹ́ẹ̀ wọlé wa ní láti fi study wa.
Láti fi gba ìjọba wa, láti fi wọnú ìjọba wa, láti fi wọnú ipò òṣèlú wa, láti make sure pé wọ́n conquer wa pẹ̀lú ọpọlọ. Nígbà tó ti rí pé wọn ò lè gbé ogun kọ ilẹ̀ Yorùbá lójú, wọ́n máa lùsì ṣáá ni. Ẹ wo ọ̀nà, ẹ wo ọgbọ́n àrékérekè tí wọ́n gbà láti change Islam gidi tó jẹ́ ti Yorùbá padà sí ti Usman Dan Fodio mọ́ wa lọ́wọ́, tí Yorùbá wá fi ríra, tá wá fi ríra wa bí ọ̀tá ara wa. Agbára ni mùsùlùmí ọmọ Yorùbá lè fi fẹ́ èyí tó bá tiẹ̀ fẹ́, èyí tó bá fẹ́ Muslim lọ́mọ Kìrìsìtẹ́nì tó bá fẹ́ Muslim, á jẹ́ pé ògidì ọmọ Yorùbá ni, tó wò pé kò sí ẹ̀sìn eléyìí, ọ̀rọ̀ ẹ̀sìn kò kan ìfẹ́. Ṣùgbọ́n lọ́dọ̀ Fúlàní, ẹ̀ rí wípé ara wọn ni wọ́n ń fẹ́, torí pé wọ́n ti pọ̀ gan-an, wọ́n pọ̀ sí Ìlọrin. Ẹ worú bàbá ilé báyìí, a ti máa rí ọmọ ọmọ ẹ̀. Bàbá tó tí mo ṣe tí mo kọ́ play video ẹ̀ yẹn, a ti máa rí ọmọ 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 ẹ̀ lóbìnrin lókùnrin ní gbogbo ẹ̀bẹ̀ yẹn. So wọ́n ti wá ẹyẹ, wọ́n ti wá ń yílu ẹyẹ, wọ́n ti wá pọ̀ gan nílẹ̀ Yorùbá. Ẹ máa rí wọn, orúkọ Yorùbá ní gbogbo wọn lò, wọ́n wá fi ti Muslim sí níwájú. Wọ́n ti dàpọ̀ mọ́ wa, ẹran wọn ti wọnú egun, egun wọn ti wọnú ẹran wa. Ṣùgbọ́n mo mọ̀ pé lélẹ̀ tá a dé dúró yìí, a máa ṣa ẹran wọn kúrò lára egun wa lágbára dẹ́dà ṣẹ̀dá. Ṣèbí ẹ rí bọ́n ṣe wọlé sí wa lára bẹ́yẹn. Mo tiẹ̀ tún gbọ́ ìtàn kan pé nígbà kan àwọn kan dìde nílẹ̀ Yorùbá, ẹ̀ wọ́n ní jagunjagun kan náà nílùú Ẹ̀gbá, báyà Kúrúnmí yà Kúrúnmí Àjàdí Ìpó, òun náà ni ó gbà wọ́n tira nígbà yẹn, nígbà tó fẹ́ lé wọn lọ. Òun náà ṣe bí ó ṣe bí ọba Olúwo. Ẹ̀yin tẹ́ bá mọ sítórì yẹn, ẹ mọ nǹkan tí mò ń sọ. Wọ́n lóun ló gba àwọn mùsùlùmí tó gbà pé ẹ máa bọ̀ lọ, ẹ máa bọ̀ ń bí, àti Kìrìsìtẹ́nì tó gbà wọ́n nígbà yẹn, nígbà tí ilẹ̀ Yorùbá gbógun dìde pé irọ́, ẹ má gbé ẹ̀sìn kankan wá síbí, ẹ̀sìn ilẹ̀ bàbá wa ti tó wa, ẹ má wàá là wá lójú òdì. Ẹ pé lára lílà wá lójú náà la fi ń rókùnrin sókùnrin tó ń fẹ́ra wọn, tá à róbìnrin sóbìnrin tó ń fẹ́ra wọn. Gbogbo nǹkan wọ̀nyẹn ni àwọn bàbá wa lòdì sí ńgbà yẹn pé ẹ̀sìn eléyìí tẹ́ gbé wá, irọ́. Nígbà tó wáyé, àwọn bàbá wa fún ní ẹ̀sìn ìmọ̀le, ẹ̀sìn tó le. So ẹ̀yin ọmọ aládé, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká fúnra o, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká fúnra dáadáa, most especially àwọn tá a wà nínú ẹ̀sìn Islam. Kódà bẹ́ẹ̀ bá fẹ́ kí wọ́n wá fẹ́ ọmọ lọ́dọ̀ yín, tẹ́ ẹ mọ̀ pé lóòótọ́ lódodo ọmọ Yorùbá ni yín, ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ ká wo ilé wọn yẹn dáadáa kẹ́ tó fọmọ fún wọn. Ẹ wo ìpìlẹ̀ wọn dọ̀nà, ìpìlẹ̀ wọn sì tẹ́ bá máa tún di wọn ṣe báwọn kan náà pera wọn ní fámìlì Ayílára tẹ́ rí lẹ́ẹ̀kan yẹn, Ayílára tó dẹ̀ yẹ pé ẹrú ni wọ́n, tó yẹ pé ibẹ̀ wọ́n kọ̀ ṣàtìpó ni. Ṣùgbọ́n torí pé àwọn bàbá yẹn ti lọ, àwọn bàbá yẹn ti lọ, wọ́n wá sọ wípé wọ́n jọ, ó wá di pé wọ́n jọ nílé yẹn nítorí pé wọ́n ti dàgbà síbẹ̀. Wọn ò wá mọ, wọn ò mọ, wọ́n ti rò nílò pé kò sẹ́ni tó tún sì lè tún di fámìlì yẹn wọn mọ́. Ṣùgbọ́n wọn mọ̀ pé àwọn bàbá yìí fìtàn lẹ́ẹ̀kan tó lọ pé àwọn ará bí o, wọn ń ṣe ẹ̀jẹ̀ wa o. Òun ni dìmánà yẹn fi sọ gbogbo nǹkan tó sọ yẹn. Ó dẹ̀ ṣẹlẹ̀ rí, kódà ó ṣẹlẹ̀ nílùú Àkúrẹ́. Àwọn fámìlì kan wà, àwọn fámìlì yìí, èèyàn kan ló lówó láàrin wọn. Kì í ṣe bá àwọn yòókù olówó kákú, Ọlọ́run bó ní kálukú o, ṣùgbọ́n dà pé Ọlọ́run gbé ọwọ́ arákùnrin yẹn ju ti àwọn yòókù lọ. Òun kọ́lé, àwọn yẹn ò tí ì kọ́. Oko ni gbogbo wọn wà. Tọ́ba wá tọ́ba táwọn tó bá wà lóko yẹn, tọ́ba ti ń bọ̀, fámìlì ni wọ́n o. Ṣùgbọ́n àwọn bàbá àwọn yẹn, kó tó di pé ó ṣaláìsí, wọn ò kọ́lé, ṣùgbọ́n wọ́n ní abà sóko. Ṣùgbọ́n arákùnrin yìí kọ́, ó kọ́ ilé sí city. Ó wá sọ fáwọn tó wà ní táwọn guys yẹn bá ti dé, wọn ò rí lédè sí lọ́jọ́ ọdún, wọ́n kàn máa yalé family kiri. Tó bá tún ṣe ọdún tán, wọ́n á tún padà sóko. Bàbá yẹn wá sọ fún wọn pé ó dáa o, ẹ̀yin cousin mi o, ẹ máa bọ̀ tẹ́ bá fẹ́ dé sílé ọdún, yàrá kan rèé fún yín, yàrá kan rèé fẹ́lẹ̀ yìí, ẹ máa gbé ń bẹ̀.
Ó wá di wípé tó bá ti wá dé ìgbà míì, wọ́n lè lo ọdún kan, bàbá yìí ò tiẹ̀ kí ẹ̀, bí ilé olójú méjìlá ni. Ó wá di wípé àwọn guys yẹn, wọ́n wá dàgbà síbẹ̀, wọ́n bímọ síbẹ̀. Wọ́n wá di pé àwọn náà ti ń gbìyànjú láti kúrò lóko láti wá máa ṣe business délé. Wọ́n ti dàgbà. Bàbá gangan, àwọn tí bàbá yẹn pè wá, wọ́n ti dàgbà, àwọn bàbá yẹn ti kú. Bàbá tó pè wọ́n náà wá, bàbá náà ti kú. Àwọn ọmọ ti dàgbà. Ńgbà tó yá, àwọn ọmọ dìde, wọ́n náà fẹ́ ta lé bàbá wọn. Àwọn tó jókúnú ọmọ ọmọ gidi gangan, wọ́n ní bàbá yóò ní ó ní láéláé pé bàbá wọn àti bàbá yín, wọ́n jọ kọ́ ilé yìí ni. Pèsè fún díẹ̀ yìí, àwọn torí ó ti di tàwọn ọmọ ọmọ, set bàbá ti lọ, ó ti kọ set àwọn ọmọ, pé wọ́n jọ kọ́ ilé papọ̀ ni. Pé ìwọ lè má mọ story yẹn, ṣùgbọ́n bàbá wa sọ fún wa pé daddy wa àti daddy yín jọ kọ́ ilé ni. Nígbà tó ń dẹ̀ ta ilé yẹn, wọ́n ta kódà àwọn ẹnu ọ̀fẹ́ ta lé, wọ́n ṣoògùn pé dandan wọ́n gbọ́dọ̀ ta lé yẹn. Wọ́n dẹ̀ ta, wọ́n ṣí owó yẹn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ làwọn Fúlàní ṣe ń ṣe fún wa báyìí. Òun lẹ gbọ́ sítórì ẹ̀ yẹn. Wọn ò ń ṣe ara wọn, ṣùgbọ́n torí pé wọ́n ti pẹ́ ní ilé yẹn, wọ́n ti wá ń claim pé ọmọ ilé yẹn ni wọ́n, torí wọ́n ti bímọ sílé yẹn. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dákun dábọ̀, tẹ́ ẹ bá fẹ́ fa ọmọ fún obìnrin, ẹ tùdú ìdílé yẹn dáadáa, kó má jẹ́ pé Fúlàní lẹ tó fún lọ́mọ, torí ọmọ tí Fúlàní bá fẹ́, tó bá máa bímọ, Fúlàní náà ló máa bí o. Ó fẹ́ kẹ́ ẹ mọ̀ o, àdàmọ̀dìlẹ̀ bí yẹn o. Àwa Yorùbá, níbi tá a dé dúró lẹ́ni, ẹja máa wojú ẹni tá a máa fún láya, ẹja máa wojú ẹni tá a máa fún lọ́kọ, ẹ jẹ́ ká wojú àwọn tá a máa nílànà, torí pé gbogbo kinní wọ̀nyí ló ń ṣe àkóbá fún wa dè níyìí o. Ẹ̀jẹ̀ ọmọ Yorùbá ò sí lára wọn mọ́, ó ti light, ó ti tínrín. So èrò wọn bí wọ́n ṣe máa gba ilẹ̀ wa ni pẹ̀lú wáàsí wọn tí wọ́n lọ ń gbọ́ ní mọ́ṣáláṣí. Kẹ̀dẹ̀ mọ irú mọ́ṣáláṣí tẹ̀yìn tí ẹ jẹ́ ọmọ Yorùbá dáadáa tẹ̀ máa mú ọmọ yín sí láti máa kẹ́kọ̀ọ́, kó má jẹ́ wípé ẹ̀kọ́ tó bá kọ́ lọ́hùn, wọ́n máa fi padà wá fi pa yín nílé. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ojú ò ní tì wá o. Ẹ tún pàdé mi lórí ètò tá a tún máa mú wá. Bẹ́ẹ̀ náà la tún máa ṣe live video lénìí lágbára ìgbà tá a máa mélèé wá láti máa keep yín busy, láti jẹ́ kẹ́ ẹ máa mọ bó ṣe ń lọ nílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe fún yín wípé gbogbo ohun tó bá ń lọ láàní jẹ́ kí tí yín ó máa di sí i. Tó bá wá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ máa wo fídíò mi, tẹ́ ẹ máa bá mi pàdé, ẹ̀ àrólé bàbá tẹ́ntẹ́n ni o, Olú Mike Ọbalọ́lá JP. Ẹ subscribe sórí YouTube channel yìí kẹ́ lè máa rí bó ṣe ń lọ ní gbogbo ilẹ̀ Yorùbá, ní pàtàkì lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ọba mi Èdùmàrè amú adélẹ̀ lérí o. Ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ àgbàgbé lẹ́ẹ̀kan sí o. Ẹ já mọ́rú mọ́ṣáláṣí tí a máa mú àwọn ọmọ wa lọ láti lọ máa kírun. Kí náà ń kírun bẹ̀? Ìfẹ́ ni àbí bá ṣe máa kọ̀yìn ara wa síra, bá ṣe máa para wa, tí wọ́n aráyè lè pa àwọn tó bá ṣẹ́kù, tí wọ́n lè gbalẹ̀ wa? Ìkejì, ẹ já wojú ẹni tá a máa fún níyàwó, ẹ já wojú ẹni tá a máa fún lọ́kọ, ẹ já wo ìdílé tí a máa mú, tá a máa ní, tá a máa gbà láti ṣe àná fún. Ẹ ṣé, mo dúpẹ́. Ó dàbọ̀. Ẹ ṣeun o. Ẹ bá mi share ètò yìí o.
Tá a bá rà àwọn èèyàn wa tó jẹ́ Muslim bí yín, ohun tí wọ́n máa ń ṣe jù ni pé wọ́n máa ń condemn culture. Èmi dẹ̀ rèé, ó ní gbogbo ẹni ọba jọba á jẹ́ ọba lórí tradition pẹ̀lú culture wa ni, kò gbọ́dọ̀ parẹ́. Báwo lẹ́sìn dé tẹ́ wa ní gbogbo culture wa ò dáa? Yes, there are some you can amend, but majorly culture wa is one of the best in the world. Ìgbà tá a dé, a máa ní Ṣakí bí à ń pè ní ọdún bẹ̀rẹ̀. Ìgbà tá a bẹ̀rẹ̀ ọdún yẹn, Kò sórúkọ tí wọn ò pè wá tán. Báwọn ti ẹ̀rù pé Muslim lélẹ́yìí ni, ẹ dákun, ẹ bí àṣẹ òun ṣe Muslim, ọdún táwọn ti rò pé yọ parẹ́, ẹ ó tún lọ gbé dìde. Mo ní, is there anything fetish about this festival? Tẹ bá rẹ anything tó wà fetish, ẹ point it out carry. Culture àbáṣe máa appreciate ara wa láyé àtijọ́, bá ṣe organize society wa láyé àtijọ́ tí gbogbo ẹ fi lọ dáadáa náà ni festival yẹn wà about. Nothing more, nothing else. But I think our people have come to terms with it. Ìpè eléyìí ò ní gbọ́, yóò máa ṣe lọ́dọọdún ni, á dẹ̀ máa ṣe festival yẹn lọ́dọọdún táwọn ọmọ owó fi dé bá. Ṣe rí, ó dàbí ká ní thinking wa papọ̀ díẹ̀. Ṣe rí ilé takọ́ yìí, òkè ẹ̀ library la fi ṣe. A ṣe library, a ṣe bí archives sẹ́gbẹ̀ẹ́ kan. A ti announce fáwọn èèyàn pé ẹ̀yin tẹ́ bá léegun lé yín tẹ́ ló mọ́, tẹ́rù ń bà yín, ẹ gbé wá síbí, àbá yín keep ẹ̀ síbẹ̀ yẹn. You see, gbogbo nǹkan àwọn ọmọ wa gbọ́dọ̀ rí gbogbo àwọn kìíní yìí. Kò ń ṣe pa máa tẹpo síbì kan máa, no, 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 but let them know our culture. Tó ń bá mọ culture wa, àwọn náà wà proud of it pé ah, báyìí la ẹ wọ àwọn tó máa ń jó tàbí àwọn tó máa ń kọrin yẹn, tó máa ń kọrin ìbílẹ̀. Anywhere àti ẹ̀yìn bá wà tí wọ́n bá ń ṣe, èèyàn ó feel kind of satisfaction kan pé yes, this is my culture. Béèyàn tí ẹ̀ bọ́n ṣe. In fact, mo máa ń sọ fáwọn ọ̀rẹ́ mi, mo ní ah, tó máa ń àwọn onífà yẹn tó máa ń sọ ohun fá wọn, mo ló máa ń wù mí bíi pé kí n kọ pé mo like ẹ̀ bí wọ́n ṣe máa ń ṣe. Then ṣe rí gbogbo tó máa ń sọ ohun ifá ní nǹkan mọ́ ifá yẹn ni. Ifá kan wà, bóyá odù fohùnfólóhùn ṣé tí wọ́n bá ń sọ, tó bá sọ fún yàn, the lecture they are in, wàá wà surprise pé ah, ṣé kíní tí wọ́n ní ọ̀dà yìí náà ló tún ní irú ẹ̀kọ́ báyìí nínú. So ìyẹn fi hàn wá pé kì í ṣe gbogbo nǹkan wa ni ò dáa, nǹkan wa dáa tó pọ̀. Going back to your.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn, láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi.
Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo kan ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.